Nítorí iyọ̀ múrí kan, Salisu lu ọkọ àbúrò ẹ̀ pa. Ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ ọkùnrin yìí o, Magaji Salisu, pẹ̀lú bó ṣe gbèjà àbúrò ẹ̀ lọ́nà òdì tí àna ẹ̀ sì kú nítorí ọ̀rọ̀ náà. Ọ̀gbẹ́ni Sakari Hamsa, ẹni ọdún 55, tí í ṣe ọkọ àbúrò Salisu ni wọ́n sọ pé ó lù pa nílùú wọn tí wọ́n ń pè ní Kura nípínlẹ̀ Kano nítorí iyọ̀ 20 náírà péré. Ibrahim Sakari, tí í ṣe ọmọ olóògbé tó ṣàlàyé ọ̀rọ̀ náà fáwọn oníròyìn, sọ pé bàbá òun fa ìbínú yọ, wàhálà sì bẹ̀rẹ̀ nígbà tó darí dé láti ọjà tí ìyàwó ẹ̀ Sadiya Salisu, tí í ṣe àbúrò afurasí, sọ fún un pé òun ti gba iyọ̀ múrí kan láwìn kó tó dé. Ó ní ọ̀rọ̀ yẹn bí bàbá òun nínú gan nítorí ó ti kìlọ̀ pé káwọn má máa gba nǹkan láwìn lọ́wọ́ ẹnikẹ́ni mọ́. Ọ̀rọ̀ yìí ló ní ó bí àríyànjiyàn láàrin bàbá òun àtìyàwó ẹ̀ tí wọ́n sì ń sọ̀rọ̀ burúkú síra wọn. Ó ní pẹ̀lú ìbínú ní bàbá òun fi jáde kúrò nínú ilé tó padà sí ṣọ́ọ̀bù rẹ̀. Níbẹ̀ ló ti pe ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tó jẹ́ ọkùnrin lórí fóònù láti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀ fún un. Wọ́n ní ẹjọ́ tí ọkọ ìyàwó fi sùn yìí bí ẹ̀gbọ́n ìyàwó náà nínú, ìbínú ni wọ́n ló fi délé ọkọ àbúrò ẹ̀ tó ń wá a kiri nínú ilé. Nígbà tí kò rí i ló wá lọ sí ṣọ́ọ̀bù rẹ̀ tó wà ní Yanchi Kafa Kura ní Kánò níbẹ̀. Ibrahim ní kété tí Magaji fojú kan bàbá òun báyìí ló ti bẹ̀rẹ̀ sí kó lílù bò ó, ó lù ú débi pé eegun àyà ẹ̀ kán. Ó ní ọsibítù kan nítòsí ìlú Kúrá ni wọ́n gbé e lọ lẹ́yìn tí dókítà tọ́jú ẹ̀ tán tí àwọn sì darí padà délé ní bàbá òun kú. Ibrahim ní tẹ̀sán ọlọ́pàá Kúrá làwọn mú ẹjọ́ ìṣẹ̀lẹ̀ náà lọ, àti pé ọ̀gá ọlọ́pàá tẹ̀sán náà ló ránṣẹ́ sí afurasí àti ìyàwó bàbá òun. Àwọn méjèèjì ni wọ́n sì ti wà látìmọ́lé ọlọ́pàá. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kánò láti má ṣe jẹ́ kí ọ̀rọ̀ náà parẹ́ mọ́lẹ̀. Ó ní kí wọ́n ṣèdájọ́ òdodo lórí ikú tó pa bàbá òun. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.